Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Gbólóhùn mẹ́ta yìí ni mo sọ fún yín o. Èní ni àdúrà yìí pé 11, ìrìn àjò ọjọ́ 21. Màmá alágbára tó sọ wípé ẹ ò ní jẹun ọmọ. Àsìkò àtúnyàn la wà yìí. Márùn ni, ẹ gbọ́ dáadáa. Gbólóhùn mẹ́ta péré ni mo fẹ́ sọ fún yín lóru yìí. Bẹ́ẹ̀ tí ń wò mí tí mò ń wò yín. Gbólóhùn kínní. Alágbára tó farapamọ́ tó ń ṣọ́ èmi àti ẹ, àǹtí mi, bàbá, bùrọ̀dá, sìstá, alágbára kágbára tó farapamọ́ tó ń ṣọ́ èmi àti yín, tó ń retí ọjọ́ tóun máa fìyà jẹ wá. Ibi tó farapamọ́ sí lórúkọ Jésù Kristi, àrá àti ìgbóná ńlá Elédùmarè kó lọ ká wọn mọ́bẹ̀. Ẹ gbọ́ dáadáa, kí ni mo pè ní márùn-ún? Ìrìn àjò ayé ni mo pè ní márùn-ún. Àkúnlẹ̀yàn, àdáyébá, ìpín, àyànmọ́ àti kádàrá. Àkúnlẹ̀yàn, àdáyébá, ìpín, àyànmọ́ àti kádàrá. Àfáà Kálífà Tìjání, mú kí n sà. Ẹ kújọ́ mẹ́ta bàbá. Mo wá gbàládùá o, gbólóhùn kejì là ń lọ yìí o. Fún gbogbo ẹ̀dá tó rí àmì àdúrà yìí ṣe, àwọn tó mọ rírì ọ̀gànjọ́ òru ló ń ṣàmì àdúrà yìí. Ó ṣeé ṣe kí n jáde síta, ó ṣeé ṣe kí n má jáde, ìwọ ṣàjà gbàdúrà. Ibi tí ìwọ bá wà, ṣáà make sure pé ó gbàdúrà yẹn. Alágbára tó farapamọ́ pé òun ń retí ọjọ́ tóun fẹ́ ṣe mí àti wọ níbi. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ibi tó farapamọ́ sí, ogun Ọlọ́run kó kọlù wọ́n ń bẹ̀ pẹ̀lú àrá ńlá. Màmá Esther Adéyẹmí, mo gbà á ní àdúrà fún yín o. Ìgbìmọ̀ àwọn alágbára tó lè sọ wípé àwọn fẹ́ fi ọ̀gá hàn yín. Oh my God. Ẹlẹ́ẹ̀kejì là ń lọ yìí o. Ta ló ń jẹ́ akú arápá níwájú akúyányán Elédùmarè ọba àwọn ọba? Abímbọ́lá Almoruf. Ṣé ẹ rá mi àdúrà yìí ṣe? Mẹ́ta péré ni mo fẹ́ gbà. Àǹtí Àbíkẹ́, ṣe ń rà mí ṣe? Màmá òkú ọbì, ṣe ń rà mí àdúrà yìí ṣe? Àǹtí Dúpẹ́, ṣe ń rà àmì àdúrà yìí ṣe? Oh my God. Grandma, ǹjẹ́ rà àdúrà yìí ṣàmì ẹ̀? Màmá Spencer, Màmá Kọrí, ṣe rí àmì àdúrà yìí ṣe? Mo gbà ní àdúrà, gbogbo ìfàyàlòyà, ìfọwọ́luwọ́ àwọn ẹni bí lóru ọ̀gànjọ́ lé yín lórí, lé ìran yín lórí, lé ọmọ tàbí ọkọ lórí, lórúkọ Jésù, ó yá, àrá Elédùmarè dàrú lóru yìí. Oh my God, Alájà Ọpẹ́yẹmí ṣe wà níbẹ̀. Ìgbìmọ̀pọ̀ àwọn ẹni bí, ìfọwọ́luwọ́ àwọn ìkà. Ẹ má gbàgbé, tó bá di ọ̀la.
A máa tún iṣẹ́ ẹlẹ́kọ̀ọ́ àti òfúlójú yẹn ṣe. Òfúlójú mẹ́ta, ẹ̀kọ́ ẹyọ kan, ìmọ́lẹ̀ kan ṣo péré. Olúwa ló ní kí n fún yín níṣẹ́ yìí, kí n yọ̀ǹda ẹ̀, torí ohun tó ń bọ̀, ìjì tó ń bọ̀, kò gbọ́dọ̀ kàn ẹ́, kò gbọ́dọ̀ kàn mí. Fẹ́ni tó bá gbàgbọ́ ni o. Wọ́n tó bá gbàgbọ́, má wọ́rí o. Alájà Ọlá Ọpẹ́yẹmí, Jọkẹ́ Àdùnní, mo gbà á ládùúrà fún yín lóru yìí. Ta ló sọ wípé ẹ̀yin ló kù, ìran yín ló kù tóun fẹ́ sọ̀kò ìbànújẹ́ síbẹ̀? Bó ti lè hùn kí wọ́n lóògùn tó, bó ti lè hùn kí wọ́n mọ̀yàn tó, bó ti lè hùn kí wọ́n láwọn kàwé tó, ó yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní farapa. Ogun Ọlọ́run kó jẹ́ kí wọ́n farapa. Oh my God! Ta ni alágbára tó lóun máa sọ ẹ́ lẹ́nu, òun á bà ẹ́ lórúkọ jẹ́, kò sí ohun tó fẹ́ ṣe? Ah, wọ́n lè tí máa ṣe fún àwọn kankan máa mú jẹ, ṣùgbọ́n mo sọ̀rọ̀ lónìí, àpagbáyìí ní tàrà, àjàgbáyìí ní tàrà, akọlùkọgbà gbáyìí ní tàrà. Ẹni tí ẹdun àrá bá kọlù, àwọn ìdílé ẹ̀, ọ máa ń padà lọ dúpẹ́ lọ́wọ́ àrá ni. Ó yá, Bíbélì ní ohun Olúwa ó ní agbára lórí ohun omi púpọ̀. Ohun Olúwa ó fa igi kédàríyà gẹ́gẹ́ bí àrá. Oho, mo gbà ládùúà. Ó yá, àrá Elédùmarè, ta lẹni tó lóun ó sọ ọ́ lóko? Ta lẹni tó lóun ó pa ìran rẹ run? Ta lẹni tó sọ pé òun ó pa ìran mi run? Ta lẹni tó sọ pé òun ó pa ìran wa run? Ta lẹni tó sọ pé òun ó kùn wá ní orúkọ burúkú tọ́lọ́run ò kùn wá? Ta ló sọ pé òun ó wọ̀ wá láṣọ ìyà? Ta ló sọ pé òun ó wọ̀ wá láṣọ ìṣẹ́? Ta ló sọ pé òun ó wọ̀ wá ní aṣọ tọ́lọ́run ò wọ̀ fún wa? Àtèmi àtiwọ́ tó rí àmì ṣe, màmá, bàbá, òru ọ̀gànjọ́ lágbàdúrà yóò àdúrà yìí pé 11 lónìí. Irú alágbára bẹ́ẹ̀, ó yá, kí wọ́n ṣubú lójijì. Wọ́n wádìí ohun tó gbé wọn ṣubú, wọn ò ní rí. Oh my God! Adébánjọ Bámidélé Jonathan, mo gbàdúrà fún yín lóru òní. Ẹ̀mí kẹ́mìí tó lè máa ṣiṣẹ́ ìdádúró ní bèbè àṣeyọrí ògo níwájú yín, irú ẹ̀mí bẹ́ẹ̀, ó yá, ogun ọ̀run lù wọ́n bolẹ̀. Akóredé Ọládàpọ̀, ta lẹni tó ròyìn pin? Ẹ gbórin tó ń kọ fún yín. Wọ́n ní ta lẹ́ni náà tó ń ro mí pin o? Ta ló lè gungi lẹ́yìn ewé igi? Lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ àtàn. Peter Sam, ó dájú pé ọjọ́ ọ̀la mi yóò sì dára. Hey! Ibo lẹ̀ ń gbà jẹ ìkorò? Spiritual controls the physical. Oh my God! Ṣe rí àmì yẹn ṣe lórúkọ Jésù Kristi, láti wákàtí àti ọ̀wọ̀ yìí lọ, ibi táyé sọ pé àwọn fẹ́ máa fi kún fún yín ní ìkorò, ogun ọ̀run da oyin síbẹ̀. Akóredé Ọládàpọ̀, gbogbo ẹ̀dá tó yọṣù tí ẹnu sí yín, gbogbo ẹ̀dá tó torí ọ̀rọ̀ mi ọ̀rọ̀ rẹ yín mú, lórúkọ Jésù, ó máa gbèrè tìjú. Bá a ti sọ bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Àdúrà yìí pé 11 lónìí. Ẹ jọ̀ọ́, ọ̀la, ẹ má gbàgbé, a fẹ́ tún kinní yẹn ṣe lọ́la o. Ẹ bá mi gẹ́ẹ̀tì mọ́lẹ̀ kan, ẹ fi wèrè sílẹ̀. Tí wèrè bá sọ fún yín pé wèrè lòun, àbí kò sọ pé wèrè lòun, kò dìgbà tẹ́ bá bàjá, ẹ fi sílẹ̀. Àwọn aláìgbàgbọ́, Bíbélì wípé agbára ni ọ̀rọ̀ àgbélébú níwájú àwọn tó gbàgbọ́, ṣùgbọ́n níwájú àwọn aláìgbàgbọ́, ó ní àwọn yẹn la pè láwọn tó ń ṣáko lọ. Àwọn aláìgbàgbọ́, àwọn aláìnígbàgbọ́, ọ̀rọ̀ àgbélébùú níwájú wọn, wọ́n ní ọ̀rọ̀ aṣièrè ni. Ọ̀rọ̀ àgbélébùú náà ni mo sọ fún yín ní wákàtí àti ọ̀wọ̀ yìí, màmá, lórúkọ Jésù, gbogbo ẹ̀dá tó ń retí pé ẹja dúró dè wọ́n níbí, ó máa tó wó pátápátá. Irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, lórúkọ Jésù Kristi, Èsì tó máa dójú tì wọ́n kúrò níbi tó farapamọ́ sí Fèmí àti ẹ, ó yá, ogun Ọlọ́run kó lọ fi pàdé wọn níbẹ̀. Gbogbo ọkàn tó rà mí àdúrà yìí ṣe, ẹ ò ní ṣẹlẹ́yà, ẹ ò ní ṣẹlẹ́yà, ẹ ò ní ṣẹlẹ́yà, ẹ ò ní bógun lọ. Kálífà Tìjání, ẹ ò wo ti pé ẹ jẹ́ lágbára ènìyàn, ẹ ò wo ti pé kí làwọn ọmọ kéékèèké yìí fẹ́ sọ, ìrírí wo ló ti ní táwọn ò tí ì rí. Bàbá, ẹ dẹ̀ darapọ̀ mọ́ wa. Májẹ̀mú yín lórúkọ Jésù Kristi kò ní ṣákì lójijì. Gbogbo ogun aláyànlé níwájú gbogbo ẹni tó gbọ́ mi, bàbá àtẹ̀yìn àtàwọn tó fẹ́ yín, lórúkọ Jésù Kristi, ó yá, iná ló ń gbaṣọ lọ́rùn ewúrẹ́ o, iná òjijì kó gbaṣọ lára wọn. Mo gbàdúrà fún gbogbo ojú tó rí ẹ̀mí àdúrà yìí ṣe lórúkọ Jésù, ẹ máa lẹ́rìí. Mi ò fẹ́ mọ nǹkan tó gbàgbọ́ nínú ẹ̀. Níwájú ogun, níwájú ìjì, àtèmi àti ẹ, màmá, bàbá, a máa ní ẹ̀rí. Ẹ ò tún ṣàìsàn, àìsàn yẹn kó gbẹ, ogun àdágbé àdáfà yẹn kó gbẹ, ogun àdáṣe yẹn, iṣẹ́ ẹni méjì tó ń di tìyẹ nìkan lórúkọ Jésù Kristi, irú ogun bẹ́ẹ̀ kó gbiná, àánú ńlá kó dìde. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Méje méje méje. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní fílẹ̀ ìjọba rẹ̀. Bá mi gbé kínní yẹn sọ̀hún yẹn, ó ṣe. Ẹ jọ, ọ̀rọ̀ kékeré kan ni mo kàn fẹ́ bá wa sọ nípa àwọn tó ń sọ wípé ṣèbá ti kéde ògo ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, kò sí ní tó kàn wá pẹ̀lú Nàìjíríà. Ẹ yé ṣe mistake o. Bàbá tó sọ irú ọ̀rọ̀ yẹn, tó comment ọ̀rọ̀ yẹn nínú program mi, mo mọ̀ wípé àìmọ̀kànmọ̀kàn ló ṣe yín sà. Bẹ́ẹ̀ ni, ẹ ò kí ń wo program mi ló fà á. For the past 2 years, ṣé ẹ gbọ́ lẹ́nu mi rí wípé kò ní sí election? Ṣé ẹ gbọ́ kémi sọrú ẹ̀ rí? Ni mo fi ní ẹ gbìyànjú kẹ mọ̀ tẹ́ bá ń sọ, kẹdẹ̀ mọ̀ tẹ́ bá ń ṣe. Ṣé ẹ gbọ́ rí sà? Ṣé ẹ gbọ́ rí mà pé wòlíì àpótí ẹ̀rí o tó ń bú yẹn, tó fẹ́ràn láti máa parọ́ mọ́ yẹn? Ṣùgbọ́n Ọlọ́run ló bá ẹlẹ́san, Ọlọ́run ọba ló ní ìdájọ́ oníkálukú wa, á san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣé ẹ gbọ́ rí pé wòlíì àpótí ẹ̀rí yẹn sọ rí pé kò ní sí election? Ṣé ẹ gbọ́ rí láti ẹ̀yin tẹ́ ti ń gbọ́ mi for the past 2 years, àbí tẹ́ ti ń gbọ́ mi for the 2.5 or 3 years or more than that? Ṣé ẹ gbọ́ rí? Ṣùgbọ́n mo rántí pé ohun tẹ́ ẹ gbọ́ lẹ́nu mi ni wípé 2023 election tí ò tí ì ṣẹlẹ̀ rí, ṣẹ́yìn ò tí ì máa rápẹrẹ pé nǹkan tí ò tí ì ṣẹlẹ̀ rí ti ń ṣẹlẹ̀ ni mo fi sọ pé gbogbo ẹni tó ń yọ̀, mi ò ní ẹ má yọ̀ o, ṣùgbọ́n ẹ yọ̀ níwọ̀nba, ẹ má ìṣàkọjù, torí wípé ọ̀pọ̀lọpọ̀ yín ni ò rí nǹkan tó wà níwájú. Lẹ́yìn ìdìbò yẹn ni mo sọ, wọn láwọn kan sọ pé kò ní sí ìdìbò, mi ò mọ̀ ń pa ẹ̀, bóyá bó ṣe rí tiwọn nìyẹn, bóyá ń tọ́rí ni wípé ìdìbò yẹn o ajá sófo, èmi ò mọ̀. Ṣùgbọ́n mo gbàdúrà fún gbogbo ẹni tó ń gbọ́ mi wípé ọ̀rọ̀ èmi àti yín ò ní já sófo. Ọ̀rọ̀ tí n bá sọ ní kẹ́kọ̀ọ́ tì mí lé lórí. Ohun tí mo sọ nípa ti Nàìjíríà, mò ń pariwo, mò ń tẹnumọ́ fún yín, mo ní mi ò rí wípé kò sí ní tó ń jẹ́ Nàìjíríà mọ́sẹ̀, pé kò sí ní tó ń jẹ́ Nàìjíríà mọ́. Mo nírọ̀lẹ́ pa, Nàìjíríà sì máa wà. Mo ní ṣùgbọ́n mo rí igi kan tó tutù, mo rí kan tí ò tutù, èyí tó gbẹ tí ò lómi lára púpọ̀, tí ò tutù lójú, tí ò léwé tútù lára. Mo rí wípé inú ẹ̀ ni èyí tó ní ewé tútù ló ti jáde. Ṣé gbàgbé ni?
If you have not been following my program, don't just come on my program and begin to make rubbish comments, please. That's why people knows that I don't jump into any group. Evelyn Adeola, ẹ ò ní jábọ́ o, ẹ ò ní dálé ayé ń ṣe. Mo rí ìlú náà ńlá ní tẹ́lẹ̀, ṣùgbọ́n ó padà kéré torí pé ọ̀pọ̀lọpọ̀ ìlú jáde kúrò lábẹ́. Ìgbà tásìkò lèmi ò mọ̀, bọ́lá ṣe fẹ́ ṣe èmi ò mọ̀. Kí ló kàn mí pẹ̀lú pé ẹ̀ ń bú olóṣèlú, ẹ̀ ń bú Tinubu, ẹ̀ ń bú ọba, ẹ̀ ń bú joyè? Ṣe é gbọ́ lẹ́nu mi rí? Ẹ mọ̀ tẹ́ máa sọ o, kẹ́ bá lè kí ìyá yín bá lè mọ níbà. Gbogbo ohun tí ẹ máa gbọ́ lẹ́nu mi ni pé ẹ má bú bàbá Tinubu, ẹ má bú ọba, ẹ má bú joyè, ẹ má bú Ìbà Gani Adams, ẹ foníkálukú sílẹ̀. Ẹ ò ní gbọ́. Ẹ ṣe tán, ẹ wá máa forí sábẹ́ aṣọ. Wáyé tẹ́ ẹ ṣe kí n ronú kẹ́ tó hùwà. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀dá tó ń lo àdàmọ̀dì, tó ń lo àgàbàgebè nírìn àjò yìí, tó wá ń parọ́ pé àwọn kan ló ń lo àgàbàgebè, àṣírí yín ò ní bò mọ́. Ọlá ohun tá ń là kọjá, ọlá àṣẹ àdúrà tá ń ṣe, àṣírí yín ò ní bò. Ohunkóhun tẹ́ ẹ lè hùn kẹ́ kójọ láàárọ̀, ó máa parẹ́ lálẹ́ lójijì ni. Gbogbo ẹ̀yàn alágàbàgebè ni mo sọ o, nílẹ̀ Yorùbá àti lórí ọ̀rọ̀ Yorùbá. Ṣùgbọ́n wọ́n tó bá jẹ́ pé gbogbo ọkàn ló fi ń ṣe é, o dẹ̀ wá ṣubú ẹnikẹ́ni, kì í ṣe pé ṣe lòun wá bó ṣe máa bàyàn kan lórúkọ jẹ́, àbí tíyàn kan ṣubú, àbí bí èèyàn kan ṣe ń tẹ̀síwájú nínú ń bí ẹ. Lágbára Ọlọ́run, ẹ ò ní ṣubú dànù táyà tọmọ tẹbí tará tọkọtọkọ tí gbogbo ẹni tó nífẹ̀ẹ́ yín. Ẹ má wọlé, tó bá dọ̀la màá ṣàlàyé àwọn kan fún yín nínú program. Mama Evelyn Adeola, my number is always there: 091 59 53 12 11. That's my number. Please make it WhatsApp. WhatsApp, that's my WhatsApp number. Send voice note to me, please. 091 59 53 12 11. Àpótí ẹ̀rí nọ́mbà nìyẹn. Lẹ́ẹ̀kan sí, 091 59 53 12 11. Mo gbàdúrà fún yín. Ohunkóhun tẹ́ lè máa là kọjá níbi tí ẹ ti nílò ìrànlọ́wọ́, kò sẹ́ni tí ò nílò ìrànlọ́wọ́. Níbikíbi tó léwu kẹ́ ti nílò ìrànlọ́wọ́, lórúkọ Olúwa, aláàánú òjijì, ọ̀run gbé dìde fún yín o. Aláàánú òjijì, ọ̀run gbé dìde. Aláàánú òjijì, ọ̀run gbé dìde. Aláàánú òjijì, ọ̀run gbé dìde. Níbi táyé sọ pé kò sí ọ̀nà mọ́, ọ̀run gbé dìde, ọ̀run gbé dìde. Bọ̀dá ṣàmì àdúrà, sister ṣàmì àdúrà, ọ̀run gbé dìde. Aláàánú òjijì, nígbà tí ayé sọ pé ṣíṣe ti tán, nígbà tá a ti rò ó pé ó ti parí, aláàánú òjijì, ìrànlọ́wọ́ òjijì. When people say no more hope, when people say it is finished, when people say no more hope, sudden helper, sudden helper, sudden helper will locate you. You will not die. You will survive. You will not die by war. You will not die by gun. You will not die sudden death. Evil will not visit your house. Any evil coming towards you belongs to your enemy. Any evil towards you, ma, any evil towards you, my sister, my brother, any evil towards you belongs to your enemy. Catherine, I pray for you. In the mighty name of Jesus Christ, that spirit of disappointment leave your family. That spirit of disappointment leave your environment. That spirit of environment come out from your life in the name of Jesus. Catherine, this 21 days prayer shall work for you. This prayer we are praying shall work for you. Catherine, this prayer shall work for you. God will speak on your behalf. Mercy will speak on your behalf in the name of Jesus. Màmá Ọláyẹmísí Álímì, mo gbàdúrà fún yín, ẹ̀yin náà join wa. Mọ́mì, iṣẹ́ yín láyé, ogun ìlara, gbogbo ẹ̀dá tó ṣe lára yín, Pé kíṣẹ́ yín má ṣe yọ. Bólúwa tí ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, lórúkọ Jésù Kristi, ó yá, kí wọ́n gba ègún yín, kí wọ́n gba ogun yín, kí wọ́n gba ìdààmú yín. Gbogbo ẹ̀dá tó ń torí yín sáré ibi, lórúkọ Jésù Kristi, ibi kó jálé wọn lórí o. Kòtò tí ọ̀tá gbẹ́ nítorí yín, lórúkọ Jésù, àwọn ló máa jìn sí. Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù, kò ní yí padà. Ẹ jọ̀ọ́, ẹ get ẹ̀kọ́ kan lọ́la o, ẹ má gbàgbé ẹ̀kọ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ díẹ̀. Kẹ́dẹ̀ get èkuru mẹ́ta. Tẹ́ ẹ̀ bá mọ̀ tó ń jẹ́ kuru, ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ̀yin ará London, ẹ̀yin ará Germany, ẹ̀yin ará lóyìnbó, ẹ̀ mọ̀ èkuru, ẹ lọ get àkàrà. Tẹ́ ẹ bá get àkàrà, ẹ lọ ra kéèkì. Bẹ́ẹ̀ ni, àánú ṣògo lórí ìdájọ́. Àwa máa rà àánú gbà. Ta ló sọ fún ẹ pé kò sí Ọlọ́run? Màmá Limi, mo dúpẹ́ pé iná tí ń tẹ̀lé mi ó lé lọ́dún kan. Ǹjẹ́ ẹ gbọ́ rí kí n sọ pé kò ní selection? Ǹjẹ́ ẹ gbọ́ lẹ́nu tèmi rí? Téèyàn ò bá kí ń sọ̀rọ̀, kó ń ṣe pé ó ya ọ̀dẹ o. Màmá Limi, tẹ bá ṣe wà ń bẹ, bá mi type ẹ̀ jáde. Ṣé mo sọ rí pé kò selection? Ẹmẹni tẹ́ ń tẹ̀lé o. Ẹ ṣe, Màmá Limi, ẹ kúkú kéré nínú ayé. Táwọn náà bá rí fọ́tò yín, wọ́n mọ̀. Ẹ lè check DP màmá yẹn, wo profile màmá yẹn, bóyá èèyàn yẹpẹrẹ ni. Torí àwọn èèyàn lásán, wọn kì í rí nǹkan gidi nípa èèyàn. Àwọn èèyàn gidi ló máa ń rí nǹkan gidi nípa èèyàn. Àwọn èèyàn lásán, asán ló máa máa rí. I told you, mo ní mo rí igi méjì, ìkan tutù, ìkan ò tutù. Èyí tí ò tutù ló bí tó tutù. Èmi ò gbàgbé o. Abímbọ́lá mọ́mì, ẹ ṣé jàre. Mo ní pé ìgbà tàsìkò lèmi ò mọ̀, ṣùgbọ́n ilẹ̀ Oòduà ó máa dé, tó máa tutù, tó máa dán gbinrin, tó máa dáa fún wa nú ẹ̀. Ó máa dùn ju t'Amẹ́ríkà ló máa dáa ju London lọ. Gbogbo àgbáyé máa máa wá síbẹ̀ fún wa nú. Àsìkò àti ìgbà lèmi ò mọ̀. Ẹ ò sọrí rárá. Bàbá Khalifa, mo kú dúpẹ́ pẹ́yìn náà ẹ̀ṣẹ̀ máa tẹ̀lé wa. Ẹ ṣé jàre. And my supporting Yoruba nation doesn't make me criticize Nigeria, because time and whom God will use, nobody knows. But we have to continue pressing further and be more prayerful. That has been my message. Kódà ọ̀rọ̀ wà lórí brother wa àti uncle wa, big brother wa, Bàbá Ṣokotí. Ọ̀rọ̀ wà lórí ọ̀rọ̀ wọn o. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan léni tí mo rí pé ọ̀rọ̀ wà ń bẹ̀. Èmi ò kí ń wò béèyàn tí ń wò ibi tí gbogbo èèyàn bá dẹ̀ dórí kọ́kọ́ lèmi ń gbà. Àti brother mi Saheed Ọmọbòta, àwọn ọ̀rọ̀ kan wà nínú ọ̀rọ̀ wọn tí mo rí pé kìmí ọ̀rọ̀ ni. Èmi ò fẹ́ mọ̀ nǹkan tó sọ pé èèyàn ṣe. Èmi máa, I always give opportunity and space to people to prove whatever they can prove to me. Until you do it for me, I will not believe that what people are saying about you is true until I see it. So I will still be giving you my support and the monitoring your movement with me deserve. Yeah. So gẹ́gẹ́ mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, if somebody is giving you money, if somebody is giving you help, if somebody is lending his hand towards you for mercy, do you check their eyeballs? Are you sure they are happy? Everyone smiling with you, are you sure they are happy from inside? Kò ń ṣẹjọ́ àwọn onítùkùtù tó ní ẹ ànídìí ká sọ̀rọ̀ nípa Nàìjíríà, àbá ànídìí ká sọ̀rọ̀ nípa Nàìjíríà pé ṣìbá tí ń sọ̀rọ̀ Yorùbá. Bí ò bá ń ṣe àwọn tó jẹ̀bà àtàmàlà tí wọn ò ṣọwọ́, ẹjọ́ ẹni tó jẹ̀bà àtàmàlà tí ò ṣọwọ́ kọ́ o, bí ò ṣọjẹ́ ẹni tó fóúnjẹ lọ, ẹni tó gbóúnjẹ fọ́bùn ní kẹ́bi.
Because wọn ò farabalẹ̀ kọ́ gbọ́, wọn kó gbogbo wa pọ̀. Bá ṣe ń ṣe Yorùbá Nation tó, bá ṣe ń sáré kiri títì tó, bá ṣe ń wọnú gbó lọ sílùú sí lọ visit àwọn àgbààgbà ọlọ́dẹ sí, báwọn èèyàn ṣe ń pariwo ẹ̀ tó, bó ṣe ń pariwo ẹ̀ tó, do you listen to others? Do you check their eyeballs? Do you notice what they are feeling, how they are feeling about the movement? Àwọn slogan kan wà táwọn èèyàn wa máa ń lò tá a bá dé ta. Ṣé ẹ rò pé gbogbo èèyàn nínú wọn dùn sí slogan náà? Ọ̀pọ̀lọpọ̀ wa ló kàn wà ń bẹ̀ torí wípé ká lè fill gap. Kì í ṣe pé gbogbo ìwà táwọn èèyàn wá wù àbí gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn wá sọ, kì í ṣe pé gbogbo ẹ̀ nínú wa dùn sí. Tẹ́lòmíì bá ti rí opportunity, ẹni tó yẹ pé ọ̀bí ẹrẹ kó dúró níwájú gateman ẹ̀ kó ló fẹ́ sọ̀rọ̀, ọ̀bí ẹrẹ kó dúró níwájú àwọn driver ẹ̀ kó ló fẹ́ sọ̀rọ̀, bọ̀ torí pé Yorùbá Nation move, ìrìn àjò Yorùbá Nation ti pa wá pọ̀, ẹlòmíì á dẹ̀ láṣẹ ẹgbẹ́ bàbá ẹ̀, ẹgbẹ́ ẹ̀gbọ́n ẹ̀, ẹni tó lè rápa á dẹ̀ sọ̀rọ̀ òdì sí. Most of the people tó ń bá wa pariwo, tó ń bá wa sáré kiri, most of them, they are caliber people. Caliber yàtọ̀ sí caliber o, set yàtọ̀ sí set. A gbọ́dọ̀ torí pé àwọn èèyàn ti bá wa ṣe Yorùbá, ìrìn àjò Yorùbá, ìtẹ̀síwájú Yorùbá, ká wá sọ wọ́n di, ká sọ wọ́n dàkísà. Ìwọ téèyàn ò bá ti jọ lójú, ìgbẹ̀yìn ayé ẹ̀ náà ní padà jọyàn lójú náà ni. Ẹ kàn máa da everybody pọ̀ torí àtijọ́ ń pariwo Yorùbá Nation, àmọ́ a máa tẹ àwọn tó yẹ ká tẹ̀ mọ́lẹ̀, a máa tẹ̀ wọ́n mọ́lẹ̀. It's not everybody that extend the hand of love to you. It's not everyone that is smiling. Do you check their eyeballs? Do you know what they are seeing? Do you know what they are feeling? Do you know how they are feeling? Torí pé à ń pariwo pé kí Yorùbá dé, kí tẹ̀síwájú Yorùbá dé, ṣé bí oníkálukú bó ṣe rí nínú oníkálukú, ṣé bákan náà ni? Ṣé nǹkan kan náà lóníkálukú ń rí ṣá nípa ìrìn àjò Yorùbá yìí? Èmi ò ever sọ fún yín pé gbà báyìí ló máa ṣẹlẹ̀, ṣùgbọ́n mo rí i pé ó máa ṣẹlẹ̀ lásìkò tiwa yìí. Mi wàá mọ̀ gbà ẹni tọ́lọ́run fẹ́ lò, mí ò mọ̀. Mo dẹ̀ máa ń sọ bí brọ́dà mi ṣe máa ń pariwo ní gbogbo ìgbà, èmi ni Ìmọ́lẹ̀ Ògo Adúláwọ̀ náà máa ń sọ, tó bá jẹ́ olóṣèlú náà lọ́lọ́run fẹ́ lò, kọ́lọ́run kó lò ó. Tó bá jẹ́ pé ọ̀nà tí ó fẹ́ gbà tó fi máa yá lélẹ́yìí, kọ́lọ́run kó ṣe, kó a ò lè dá lẹ́jọ́, a ò lè béèrè lọ́wọ́ ẹ̀, kó máa báṣẹ́ lọ. Ẹ lè push mi lu bàbá Tinubu náà, ẹ lè push mi lu politician, ẹ lè push mi lu olóṣèlú. Oníkálukú ló ní opportunity láti lọ sórí social media láti sọ nǹkan tó bá wọn, láti defend nǹkan tó believe in. You can't force me to believe in what you believe in. I cannot force you to believe in what I believe in. Say your message as the Lord lead you. Leave me with the message God leave me. Let everybody deliver their message as the Lord wants, as the Lord direct them. You cannot force yourself on me. You can only influence me to love you. I cannot force myself on you to love me. I can only look for how to influence you to love me. That is how you know a champion. That is how you know a leader. That is how you know someone who is diligent. Ó ṣe nǹkan tí ó lè múnú èèyàn dùn, ó ní kó ṣe nǹkan tó máa múnú wọ dùn. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó tó jẹ́ pé gbogbo ìgbà tó bá kàn ti nídìí owó, àbó fẹ́ jẹun, àbó ní nǹkan kan lọ́wọ́ ọkọ, ló máa ń mórí kí ọkọ, ló máa ń rántí pé ọkọ òun fine, ọkọ òun handsome. Irú obìnrin bẹ́ẹ̀ kò lè láyọ̀ nílé ọkọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ tó bá ti jẹ́ pé ìgbà tó bá ti dìgbà ìbásùn nìkan, àbí pé òun fẹ́ jẹun nìkan ló máa ń rántí pé òun níyàwó ńlé, tí ò kì í ronú, kò ro tiẹ̀, kò ro tọmọ ẹ̀, kò ro ti nǹkan tó máa fún láyọ̀, kò lè gbádùn obìnrin yẹn. If you want to be happy, you will do something that will make others happy. From there, your own happiness will come. Tó o bá máa láyọ̀ láyé, wàá ṣe nǹkan tó máa múnú ọmọ ẹlòmíì dùn. Nípasẹ̀ bẹ́ẹ̀ ló máa fi múnú tiẹ̀ náà dùn. Ohun tó o bá gbìn, o ò lè ká. So I don't like accusing or abusing or bullying people. It's not part of me. But don't call for it from my side, because even if I cannot do it, there are millions of people that can do it. So it's not every time that your lover is smiling towards you. Check their eyeballs. Are they happy from inside? Many of us that we are shouting ìtẹ̀síwájú Yorùbá, Yorùbá máa dòmìnira, ìgbà wo?
Ṣé bí gbogbo wa ṣe jọ ń pariwo ẹ̀, ṣé bẹ́ẹ̀ lọ́kàn wa ṣe papọ̀? Ṣé bẹ́ẹ̀ lọ́kàn wa ṣe rí? Ṣé bẹ́ẹ̀ nínú wa ṣe dùn ṣá? Ṣé idea kan náà ládìjọ́ ń lò? Idea tó oníkálukú ń lò lórí ọ̀rọ̀ Yorùbá yìí, ó yàtọ̀. Ẹ yé kó wa pọ̀, ẹ jọ. Ẹlòmíì, iṣẹ́ tí ò kọjá kó pawó, kó dẹ̀ bí ìbú dàsọ. Ẹ lè rí kó sọ pé òun kọ́ ọmọdé jọ, ẹ lè rí kó sọ pé òun kọ́ ọmọ ogun jọ, ẹ lè rí kó sọ pé òun ní foundation, ẹ lè rí kó sọ pé òun ní nǹkan kan tó yẹ pé yes, àwọn èèyàn benefit. Kì í ṣe pé tàkàn sáré lọ pín láàrin ijọ́ 2 o, tó tún di oṣù 3 tó ń bọ̀. Nǹkan tó ń ṣe daily, tó ń grow, táwọn èèyàn wà happy, that is how you influence people, that's how you make followers. Kì í ṣe follower orí íńtánẹ́ẹ̀tì nìkan. Physically, what and what are you doing to make people happy about Yoruba Nation? Are you making people happy about Yoruba Nation, or you are making people sad every time with your behavior, with your messages? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi lè sẹ́ni tó wá ó fẹ́ wo ti pé bí mo ṣe wá sọ̀rọ̀ yìí kó wá ṣẹ̀fẹ̀ lọ ṣe o. Gbogbo àwọn tó jẹ́ fans bàbá Tinubu, kò sí kankan tó dárúkọ mi rí, kò sí kankan tó dárúkọ mi rí pé bóyá mo bú àbáwọn àbí mo ṣe no. Torọ́ ò lè rí àfẹn tó bá fẹ́ gbàdájọ́ Ọlọ́run. Wọ́n tó bá sọ pé àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tá à ń gbàdúrà fún pé wọ́n ò ní jèrè, ìmọ̀ wọn ò ní ṣẹ, àga máa yẹ̀ mọ́ wọn lójijì pé bàbá ni mò ń bá wí, á jẹ́ pé ọ̀gangan lọ̀tá. Akóredé Ọládàpọ̀, kí lẹ wí? Mi ò gbọ́ yín sà. So kò jẹ́ bó ṣe jẹ́, mo fẹ́ máa tẹ̀síwájú. So ọ̀la, mo fẹ́ ká treat ọ̀rọ̀ bàbá Ṣokotí àti ọ̀rọ̀ brother wa Saheed Ọmọbọ̀tá. Brother Saheed Ọmọbọ̀tá sọ̀rọ̀ kan, mo like ẹ̀. Bàbá Ṣokotí sọ̀rọ̀ kan, mo like ẹ̀. Tí gbogbo èèyàn bá ti padà lẹ́yìn wọn, èmi ò tí ì padà o. Saheed Ọmọbọ̀tá ní kì í ṣe pé a ò fẹ́ràn bàbá Tinubu, ṣùgbọ́n nǹkan kan làwa ń sọ pé a mọ̀ kí bàbá lọ́pọlọ, a mọ̀ pé Ọlọ́run fún bàbá yìí, ó ṣe ní ẹ̀sà. That's the truth. Ṣùgbọ́n constitution tó fẹ́ fi operate yẹn, agbára wọn lè má ka gbogbo ògo àtagbára tọ́lọ́run fún wọn. Inú wa ò bá dùn tó bá lè lò fúnlẹ̀ Yorùbá. That is where the difference comes. Tó bá dẹ̀ pé bí ẹ̀yin náà lọ́lọ́run ti fẹ́ lọ bẹ̀rẹ̀, kọ́lọ́run tẹ̀síwájú. Bọ̀tẹ̀ mọ̀ pé àsìkò kan ń bọ̀, gbogbo ẹ̀yin politician tẹ́ni kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, ẹ̀yin lẹ́ ń padà bọ̀ wá kéde ẹ̀. Àsìkò yẹn dẹ̀ ti dé tán. Á nira fálá ìgbàgbọ́ gan o. Múráyọ̀ ọ̀rẹ́ dẹ̀yìn, mú kí yín o. So ẹ farabalẹ̀, tẹ bá ní wòlíì, ẹ farabalẹ̀ pẹ̀lú ẹ̀, àjẹbẹ́ ẹ wà nídìí èso, ẹ ní rèlé èso jẹ. So ọ̀rọ̀ yẹn, the same ọ̀rọ̀ yẹn náà ló tún wá mú kí bàbá Ṣokotí ó tún fẹ́ jọ ti bàbá Ṣokotí. Bàbá Ṣokotí ní lóòótọ́ àwọn mọ̀ wípé Yorùbá Nation tàwọn, àwọn lọ sọ́dọ̀ Tinubu. Wọ́n ní but nǹkan kan làwọn rò pé tí gbogbo èèyàn bá sọ pé àwọn ò bá má ní í ṣe, tí má ní bá lọ wọlé ńkọ́? Tó bá wọlé, tó bá dípàgbára dọ́dọ̀ ẹ̀, àwa ní gbogbo àwọn tó bá ń ṣe Yorùbá Nation yẹn o, ẹ lọ máa ṣèkà fún wọn, ẹ lọ máa ṣèkà fún wọn. Wọn làwọn ò fẹ́ kí yẹn ṣẹlẹ̀ sáwa tá a ṣe Yorùbá Nation làwọn ṣe lọ síbẹ̀, kì í ṣe pé fáwọn lówó. Mo ní bàbá, mọ́tò tó wà wà lọ́wọ́ yẹn ńkọ́? Wọ́n ní ṣé mi ò rántí mọ́tò yẹn ni? Mo dẹ̀ rántí lóòótọ́, gbà kan tó ní 400,000 láti ṣe jíà mọ́tò yẹn àtàwọn kankan nú ẹ̀. Wọ́n ní mọ́tò yẹn náà ṣì ní. Mo ní ó dà fáwọn èèyàn sọ pé mọ́tò yẹn ni bàbá Tinubu gbé fún yín. Wọ́n ní bàbá Tinubu fáwọn mọ́tò, kò fáwọn lówó. Nǹkan tí bàbá yẹn sọ fún mi nìyẹn o, nǹkan tí mo fetí ara mi gbọ́ nígbà tá a jọ sọ̀rọ̀ nìyẹn. Wọ́n ní but ohun táwọn ń wò ní wípé ṣé tọkùnrin bá wọlé, ṣó yẹ kó wá rí gbogbo àwa Yorùbá Nation bí ọ̀tá? Àwọn kan gbọ́dọ̀ wà pẹ̀lú ẹ̀ tó máa sọ pé bàbá, ẹ wo tiwa mọ́ wọn lára, tẹ́ bá tiẹ̀ fẹ́ bá wọn jà, àwa ṣàṣe Yorùbá Nation, àdẹ̀gbà fún yín. Mo rí pọ̀rọ̀ wà ń bẹ̀, gbogbo ò lè sùn ká dorí kọbì kan náà. Èébú kọ́ ló kàn, ìjà kọ́ ló kàn. Let us behave as somebody who is calm. Màá try tí n bá ṣe lè ṣe interview pẹ̀lú bàbá yẹn, màá dẹ̀ try kí n wá audio wọn àti audio brother mi Saheed Ọmọbọ̀tá, màá fẹ́ lò. So let's keep moving. Ìlérí Olúwa ò yẹ̀, ṣùgbọ́n àwọn kankan máa ṣẹlẹ̀ tẹ́ ò rí rí, kò ní pẹ́ ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹ múra o, gbogbo ẹ̀yin olówó nílẹ̀ Yorùbá. Kí láǹfààní owó tó ní, mọ́tò tó ra, ilé tó kọ́, tó lè tó tí mọ́tò jóná, tí ilé jóná, tàbí tó jèrè ẹ̀ kálẹ̀? Ẹ múra o, ẹ tọ́jú àwọn ọmọdé ládùúgbò yín, ẹ tọ́jú àwọn bàbá ọdẹ ládùúgbò yín. Ìlú sí ìlú, ẹ pera yín jọ, ẹ̀yin tẹ́ mọ̀ nípa iṣẹ́ ọdẹ, nípa iṣẹ́ security, nípa ètò ààbò. Bíóyè Cass, long time, you are welcome.
Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan o, Ọlọ́run á fún wa ṣe. Ẹ̀yin náà ti sùn. Ah, ọ̀rọ̀ Yorùbá yẹn máa ká àwọn yẹn lára o. Àwọn míì ṣe ń jí níná, bóyá eré Amẹ́ríkà bí nǹkan kan àbí ìlú olóṣè màmá jí báyìí. Lágbára Ọlọ́run, a ò ní ṣàṣetì. A pé 11 lé ní. Ẹ má gbàgbé lọ́la, ẹ̀kọ́ ẹyọ kan, ìmọ́lẹ̀ ẹyọ kan. Ẹ lọ sọ́jà, iyọ̀ tẹ́ bá kọ́kọ́ rí, sachet kékeré ti tó, ẹyọ kan. Kẹ́ ra èkuru, tẹ́ bá ní èkuru, òfin lójú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ra mọ́ínmọ́ín tàbí àkàrà. Tẹ́ bá rí mọ́ínmọ́ín tàbí àkàrà, ẹ lọ ra kéèkì tàbí donut. Òun la fẹ́ fi ṣiṣẹ́ yẹn. Ọlọ́run àgbà, àlàáfíà o. Thank you for your time. We shall always rejoice. We will not go down with the enemy. Our enemies will go for our sake. Till we meet again, one love keep us together. Ẹ ṣé gan-an.